Àǹtí Adédìrí wáyé ti sẹ́yìn o. Yáyò yáyò, ibi ló wà.
Ó ní ìnira gan o. Ìfẹ́rẹ́ ìfẹ́ ìráyè lórí kí mo busy. Pátì mo rẹ́ ni kó lọ bá mi rà jọ́ torí ọ̀rọ̀ jẹ́ kí n ráyè parí iṣẹ́ ìfà.
Ọlọ́pàá èwo tèpè kí ni máa gbé mi ṣépè o. Kí ló dé?
Mo ti gbọ́ mi ìráyè Tó fẹ́ kí n jọ ní spanner lórí.
Mo tiẹ̀ fẹ́ mo fẹ́ rí ẹ̀.
Nǹkan tí mo rẹ́ ni kó lọ rà kí n jẹ́ ká parí iṣẹ́ tí màá parí jáde.
Wo wo wo, èmi kọ́ mo kó bẹ́ẹ̀ o, èmi kọ́ mo ní kí kankan náà àwọn ọmọọṣẹ́ máa mọ̀ ọ̀rọ̀ bá mi sọ̀rọ̀ mi kọ̀ṣẹ́ lọ́wọ́ rẹ̀ o. Má lọ bọ̀ rà, ṣùgbọ́n tí bá dé àwa sọ̀rọ̀.
Ọ̀rọ̀ wo la fẹ́ sọ gan?
Tí bá dé ná.
Láyé láyé ẹ̀ wọ́n bá mi sọ anything. Ẹran.
Ọ̀gá.
Àbáyọ̀ kọ́ ẹ̀.
Yes sir.
Ṣàlàfíà ni.
Àlàáfíà ni sir.
Ó ti ń yẹ pẹ̀lú àwọn dry cleaning ni.
Rárá sir.
Aṣọ wa gbẹ tí mo ti mọ̀ lára ẹ̀gẹ́ dùn ẹ̀gẹ́ dùn ó dùn ó dùn.
Ọlọ́lọ́run ni sir.
Kí wàá lọ wá rí gbọ́ o, kí ló wá ṣe?
Mo rò pé tó ọjọ́ 3 tí mo ti gbà yọ̀ǹda ni. Mo wá wò pé nígbà tá a ti gbá ilé ìjọ tá a ti gbọ́nà jọ pé ká tó pọ̀ sókè rajà kí wọ́n á ṣe freedom.
Ó làlùbáríkà orí sọ ó sì fi iṣẹ́ lọ́mọ lọ́wọ́. Ẹṣẹ́ tẹ̀yìn bá wulẹ̀ ṣe náà tí ó gba sàtífíkẹ́tì lé lórí kò lè fi iṣẹ́ ọ̀hún jẹun. Ẹjọ́ wa lẹ wá mú.
Mélòó lára mi sà? Mi ì lè dọ́jọ́ mú lẹ́yìn yín sà.
Sórí ìwà àrẹ̀lẹ̀ tó o ní nígbà tó ń kọ́ṣẹ́ iná ló sì wà lára rẹ̀. Ẹ ó fi hàn mí pé ẹni rere ni ẹni bàbá tó bí ọlọ́mọ. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́jẹ̀ mọ́ ẹnì kejì àwàdé. Ẹ ó ní ẹnìkan tá a jọ ń ṣiṣẹ́ bíbá yìí, partner mi, àgbà tí gbogbo yín ti ràn lọ, ìwọ ràn lọ ń tiẹ̀ ìwọ ṣe freedom. Ẹni bí fọlọ́ṣeré lẹ́yìn mi, ìyìn lè decide lẹ́yìn rẹ̀. So tó bá wá dé fún mi ní èní sọ́la, máa fún ẹ feedback. Ṣe same number yẹn ló sì lò?
Bẹ́ẹ̀ni sà.
Àfi ẹ̀.
Ọ̀gá.
Àbáyọ̀. Àbáyọ̀ ó tún yọ nǹkan.
Ó wá dẹ̀ pé àwa sílẹ̀ arúgbó lọ́fẹ̀ẹ́.
Àbáyọ̀ ó tún yọ nǹkan.
Ẹ bá má lè yẹ sà.
Lọ jẹ́ wo.
Ẹ
Àbáyọ̀.
Ọ̀rọ̀ ẹ̀ sà.
Àbáyọ̀.
Ọ̀rọ̀ ẹ̀ sà, má retí kọ́ yín sà.
Àbáyọ̀. Yóò dáa.
Ọ̀gá correct, ọ̀gá correct, ọ̀gá correct. Èmi ló mọ̀ pé èmi ò like gbogbo nǹkan tẹ́ ń ṣe òun.
Kí ni mo ṣe?
Òótọ́ ni nà, ẹ̀ ń dọwọ́rú fún mi.
Èmi ń dọwọ́rú.
Ẹ̀ ń dọwọ́rú fún mi.
Ìyẹn ni ọmọ gbé wa o, ìyẹn ni ọmọ gbé wa torí Ọlọ́run o, ìyẹn ni ọmọ gbé wa o. Ṣíkìnì mò ń fún ọ, omi mò ń fún ọ, wáìnì mò ń fún ọ, gbogbo ẹ̀ ni mò ń fún ọ. Dákun torí Ọlọ́run, kí ló fẹ́ kí n tún fún ọ tí n tí fún ọ náà?
Owó tí mo béèrè lọ́wọ́ yín kọ́.
Látàárọ̀ sọfẹ́ sọ mi pọ̀ rí ni.
Ìrí nǹkan kan.
Mo mà ti send ẹ̀ látàárọ̀. Kété mo ṣe send ẹ̀ sí ọ tán ni mo ti fóònù mi bọ̀ náà ni mo bá kúrò ṣọ́ọ̀bù. Ọmọ kí ló tún kù?
Nǹkan tó sàmúsà tí yóò jẹ́ kí n mọ nǹkan tí fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yín pé mo nífẹ̀ẹ́ yín, mo nífẹ̀ẹ́ yín gan. Ṣe rí èyí ò da ayọ́ná, tọ̀hún ò da ayọ́ná, mi ìfẹ́ mọ́ ṣe tó yé yín. So tẹ bá yẹ pé ẹ ti bá ń ṣòwò, ẹ jẹ́ mọ̀, ẹ mọ̀ parọ́ fún mi.
Yóò dáa fún ọ. Ẹ má dá wọn lóhùn o, gbogbo àwọn tó ń sọ kùrùnkùrùn má dá wọn lóhùn.
Inú ọgbà tá a wà yìí, orí bá mọ àwọn tó ń dùn mí, tó ń dùn mí, tó ń yẹ pé máa bọ̀, máa bọ̀, máa bọ̀, tí mo ní irọ́ ọ̀gá correct ló wà ń bẹ̀.
Correct, torí ẹ náà ni má wọrí, má dá wọn lóhùn o. Gbogbo nǹkan tó bá ń sọ hùrùhùrùn ni o, má gbọ́ nǹkan tí wọ́n sọ torí Ọlọ́run o. Ẹ jáde máa lọ ká lọ ṣe correct náà. Nìṣó nìṣó.
Ọ̀gá correct.
Àbáyọ̀, ọmọ mi pẹ́ dàgbà, ó má ti pẹ́ tí mo ti rí ọ.
Agbára Nàìjíríà lọ nìkan.
Àtìgbà tó ti gba yọ̀ǹda pọ̀ fẹ́ lọ múra kí wọ́n máa ń pè ná freedom, àtìgbà náà ni mo ti rí ọ kẹ́yìn. Bó o ní tí ò wá síta wá rí ọ.
Mo ti wá dé báyìí, àti rówó dé láti wá gba ṣe freedom ká ṣe kú mbẹ kí lè tẹ̀síwájú sí ìgboro.
Ní kíákíá nù.
Bẹ́ẹ̀ni sà.
Kò sí problem, ẹ máa lọ, màá dọ́dọ̀ ọ̀gá rẹ̀, èmi náà fẹsẹ̀ kan dọ́dọ̀ ọ̀gá rẹ̀. Àbáyọ̀ báyọ̀, ara àwọn ọmọ wọn náà bá kan ní lọ́nu ẹ̀rí kò ṣe gidi ẹ̀ yá nìṣó.
Ojú rí ẹnu adákẹ́, kì í ṣe tàwọn olórí ọ̀rọ̀ takú ara pa máa sọ. Òde ọ̀run ló ti wá o, orí ti pẹ́ fún jíjáde sàn. Bẹ́ẹ̀ náà ni Alábíà, bẹ́ẹ̀ ni ọmọ mi ó ń lẹ́kì àwọn ológun, ó mo fi lẹ́kì rẹ̀ jù.
Ìṣèyìn ò ṣe ẹranko wọn bẹ mọ́là ládàá náà yẹ̀jẹ̀, ìwọ náà mú nǹkan tútù tí mo ránṣẹ́ látàrí ṣèṣe pé owó páàtì ló lọ fi mú nǹkan tútù ló ṣe ló tó fi ra nǹkan.
Ìbọn òròlé ti sànà ni ó yọ lè rán mi lọ géètì látàárọ̀. Kẹ́mi lọ ra pàtì wá, tẹ́mi wá dé tó ti jẹ ẹsẹ̀ adìẹ tó ràn lọ bí ẹ̀sán, tẹ́mi ò rí ọ, ó yẹ kẹ́mi ò lè mọ́ jókòó.
Ẹ wà ní nọ́mbà mi láti pè é, mi ní lọ jẹun nígbà mo express látàárọ̀ tí mi èdè tó kó pápá káàtì wá.
Èmi ti tán, mo ti pẹ́ tí mo sì ti parí tí mo fẹ́ ṣe lára rẹ̀, èmi sì ní mọ̀ jẹ fàájì ayé mi lọ.
Àbáyọ jẹ wá.
Ọmọ ọmọ dáadáa yóò ti sára o.
Ṣé orí búkú ò sí ọba yìí? Kí là ń sọ, kí ló ń sọ? Ewu làbúrò sanra náà wọ̀ tó ń sọ yìí.
Kí ni kí ló kàn yín sàrà ń bẹ̀? Ayé ó gbé pé gan o, ó gbé pé gan o.
Ìwọ gan síwí.
Anyway, ó wálé ní farabalẹ̀, ó lóun fẹ́ ṣe freedom. Tí ó rẹ̀ sẹ́.
Sọ tí wàá fún lọ́jọ́.
Ẹ mo ti fún lọ́jọ́ mo
Ẹ ó ṣe kí ni lẹ́yìn mi? Àyáyọ̀ yáyọ̀ ara tá a máa sọnù o lọ́mọ tó yẹ pé wọ́n sọmọ pàjọ tọ́ ni, sọmọ pàjọ tọ́ ni láàrin èmi pẹ̀lú rẹ, sọmọ pé àwọn iṣẹ́ kan wà tó kọ́ tí mo kọ́.
Àti àrí mọ́ gèǹjẹ mọ́ gèǹjẹ, èmi náà jẹ́ kó yé pé ẹranko kan wà tí n lè mọ́ fi tiẹ̀ ṣe. Ìwọ ni ó bá ń fún lọ́jọ́. Gbọ́ ọkàn mi jáde, ọwọ́ òsì tó fi ń kàn mí jáde fi ọ̀kẹ́ mò ń tábà fún ọ náà nù, má fọwọ́ kàn mí o.
Bàtà wọn yóò tì ìwọ náà wá sí wa ni ẹ̀yin bó wà ní ṣé ìjọ wo ni wà ní ká wá fún un?
Ẹ ṣé bí wọ́n ló sọ pé ọmọọṣẹ́ rẹ ni wọ́n ló kọ́ńṣẹ́ fún lọ́jọ́ kó kọ list fún.
Ríwá ríwá ríwáyà ríwáyà. Ẹ máa kú múra. Ọmọ yẹn kú múra, ọmọ yín tó fẹ́ ṣe freedom.
Ṣé wọ́n ló lòun ò ní pariwo?
Ọmọ yín àbáyọ, èmi ló máa ló kọ́kọ́ pàdé lẹ́nu ọ̀nà bó ṣe fẹ́ wọlé tó sọ fún mi pé òun fẹ́ ṣe freedom.
Ẹ ok, ẹ ìyẹn náà dá ṣe ṣáà ti fún lọ́jọ́.
Èwo ń tèmi?
Ṣe ẹ̀kọ́ ẹ ṣáà kọ àwọn bí oríṣiríṣi fún àti nǹkan tí ó kó wá, ẹ ṣáà kọ fún ọlọ́ọ̀bá yín mọ́jọ́.
Ṣèbẹ́yìn lọ̀gá rẹ̀.
Ṣé bẹ́ẹ̀ ló kọ́ pàdé yín ló sì kọ́ sọ déètì fún.
Ẹ wo, ẹ̀yin lẹ́mọ̀ tẹ́ ẹ bá ti mú déètì, ẹ dákun, ẹ wí fún wa.
Inú yín ti jàn, kódà ó pọ̀.
Ẹ wá bu búlọ́ọ̀kù sí sóbò rẹ tutù.
Àbírú ẹ̀dá wo làwọn ilé náà?
Madam riwa riwa.
Ẹ sùn sàtẹnu, ẹ sùn sàtẹnu.
A ní ẹ máa lọ.
Mo tiẹ̀ ní ń béèrè ni pé só tutù.
Sóbò yín tutù.
Sóbò yín só tutù.
Ẹ̀gbọ́n ká kọ́lẹ́tì ẹ̀ pẹ́ pẹ́ pàṣẹ bójá
Ẹ tiẹ̀ mọ̀ tí wọ́n bá ń ṣeré.
Ẹ̀kẹ́ yọ fùrọ̀ mọ́tò gbàǹdì. Ẹ̀rọ ẹ̀rí bó ṣe yóò rí dáadáa.
Ó ti tó ẹjọ́ iná ebú.
Jẹ́bùjọ jẹ́bùjọ, ọgbọ́n tó sọ ni. Bó wà ní ṣé ìwọ ló kọ list ní àbí mi?
Èmi bíi bò ó, ṣé bí wọ́n lọ ga rẹ̀? Ìwọ ni o kọ list, ṣé bí wọ́n ló kọ láwọn iṣẹ́ tí mi ò kọ? Ìwọ ni o kọ list fún.
Ṣùgbọ́n list tèmi ó gún o.
Ẹ lọ kọ, àwọn náà fẹ́ fẹ́ lójú dé bó ti ń sọ nínú ọgbà kó fẹ́ ṣe freedom.
Òótọ́ sì ni.
Ìwọ náà ló kọ́.
Ní tí ìfẹ́ káàkiri kò sí wàhálà.
Lọ kọ, ṣùgbọ́n tẹ́ ṣàkọ ṣáà mọ́ jí èlùbọ́ elélùbọ́ o, toró lórí ibú nìyẹn o.
Tí máa ń nà ní ke lẹ́nu.
Àbáyọ̀mí, ṣé òun wà ní? O ò lé àkíyèsí rárá.
Àkíyèsí.
A dẹ̀ ń lọ party, a dẹ̀ ń ṣán bọ̀.
Ẹ̀yin guys, ẹ̀yin lẹ kọ́ sùkò wá láì náà o. Tẹ́ ń kọ́ mi lójú, tẹ́ ń kọ́ mi lójú látàrí ẹ ti jẹ́ kí n gbàgbé ọ̀tẹ́ kí n kó lọ fáwọn ọ̀gá ń sìn kí wọ́n fẹ́ kó fún wọn tí wọ́n bá débẹ̀.
Eléyìí ni wàá gbé fún wọn.
Kí ló ń ṣe ẹ́ náà o? Gbé mi lẹ̀ náà o.
Ó fọ́ nìkan o.
You know what, guys, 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 wọ́n wá bá mi lọ síbẹ̀, kó bá mi sọ fún wọn pé mò ń bọ̀, mo fẹ́ kémi lọ kó drinks yẹn.
Máa ẹ máa wọ̀rọ̀ kí n lọ bẹ́ẹ̀ sọ fún wọn, ṣé mò ń ṣe nǹkan àbí ìwọ ló ń ṣe nǹkan ni? Ìwọ ni ṣó ń bẹ́ẹ̀ jọ, máa lọ lé, màá dẹ̀ lọ ṣètò bí gbogbo ẹ ṣe máa dé bí. Ah.
Hey, hey, Mr. Man! Stop there.
Hello. What happened? Why are you calling me in that manner?
Can you please identify yourself?
Identify myself?
Yeah. Mo mí pé iṣẹ́ wo ló ń ṣe?
Rewire ni mi.
Identify rẹ̀ ni.
Rewire ni mi, mi ti dọ̀gá, onídẹ̀ ní freedom.
Oh, ó ti yé mi, ó ti yé mi. Bẹ́ẹ̀ ṣe máa ń parọ́ kiri nìyẹn, tó máa borúkọ àwọn mechanics, àwọn rewires, tó máa borúkọ wọn jẹ́ kiri. Scam ní ẹ̀mẹ́, ó lè dẹ́ ní ẹ̀, in fact, ó lè ní ẹ̀.
You call me a scammer?
Yeah, you're a scam.
Mr. Man, what's the problem now? Why you embarrassing me?
Shut your mouth! I will advise you to remain silent. Torí nǹkan tó bá sọ mí báyìí, la máa lè against the court of law, okay?
Rubbish wo lélẹ̀?
Oh, ọ̀rẹ́ ti yé mi. So, rewire ni ẹ ló ń lo big phone báyìí.
Hello, Ṣẹ́gun. Can you imagine? Ọlọ́pàá Mú mi lọ.
Come on, move, my friend, move.
Jọ bá mi sọ fún ọjọ́, bá mi sọ fún ọ̀gá tí mú mi lọ. Bá mi sọ fún ọ̀gá tí mú mi lọ, tí mú mi lọ.
Ọgbà mẹ́kọ̀ọ́, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́.
Drug lápò, o ò ní exhibit kankan lápò, o dẹ̀ kì í ṣe àwọn tó ń ṣe level gidi lórí system yẹn. Kí ni wọn náà dò fọlọ́pàá fún?
Ọ̀gá, torí pé mo ti pẹ́ eré, pé mo ti pẹ́ mò ń sábọ̀ tí ò yẹ kí n dá wọn lóhùn. Nígbà àwọn yẹn tí wọn mi tó ń dúró dè mí.
Ọba má ti ṣe yẹn, àti sùúrù àti pẹ̀lẹ́, ọmọ ìyá mi.
Wọ́n jọ ń rìn pọ̀ ni.
Ah, besides, àwọn family ẹ̀ tẹ̀jọ́ ń bọ̀, ibo làwọn yẹn wà táwọn ọlọ́pàá fi ń lé ẹ?
Ọ̀kadà mi làwọn ń gbé bọ̀, tèmi wà níwájú wọn. Mo rò pé nǹkan tí mo lè yanjú tó kí mi ètò mọ́pọ́lọpàá ni wọ́n. Ìgbà tó wá di pé wọ́n bẹ̀ sí bọ́ńbà mi tó wá yọ ID card, wọ́n ní wọ́n pé ọ̀rẹ́ yìí ti kọjá nǹkan tí mo lè dá yanjú. Mo ṣe wá ní kó wá bá yín, kó wá bá yín sọ pé ọlọ́pàá ti gbé mi lọ o.
Ah, pẹ̀lẹ́, jagunlabi ń bẹ̀rẹ̀ àwájú ń kára wájú, pẹ̀lẹ́. Báwo wá ní ṣàṣọrí kí wàá la fẹ́ ṣe báyìí?
Ó tó tẹ̀ wọ́n lẹ́yìn sí ẹ̀wọ̀ iṣẹ́ lárúwó fẹ́fẹ́ rí tì mọ́ jáde.
Lẹ́yìn ká ara dájọ́ sí i.
Tó bá ti dọ̀tún la máa wà, èmi àtàwọn èèyàn mi, ẹ ṣàdúrà fún mi, ń sì fún lówó àdúrà, ẹ sì gbà sàdúkẹ́tì ń sì máa lọ.
Báràkà máa ya bọ̀ ọ́, ìwọ náà ló ya gbogbo nǹkan lu ààrẹ lórí ẹ báyìí.
Fúnra ẹ ló pààyàn léra rẹ lórí.
Anyway, sógbó ètò tó bá fẹ́ tò, Ọlọ́run yóò ṣe tò. Tó bá dọ̀tún la wá, àwọn fẹ́ envelope tèmi àpò.
Àyẹ̀ṣọ́ àmọ̀ ọ̀gá envelope mi máa ṣe lọ́tọ̀, kó o sì wá nǹkan tútù tí máa mu. Àwọn àdúrà tá a bá ṣe fún ọ, Ọlọ́run ó ṣe. Ọlọ́run sọ fún àwọn tó fẹ́ já
Tútù wá.
Ọlọ́run sọ fún àwọn tó fẹ́ pẹ̀lú àmọ̀là, Ọlọ́run lámọ̀lẹ̀ òní tọ́sí wọn lẹ́nu. Ó ṣàmọ̀gà tó fún lẹ́ńfílọ́pù yóò rú gọ́gọ́. Ọlọ́run ó ṣàánú ẹ o. Àbáyọ ọjọ́ òní yọ àbáyọ orúkọ orú ọ̀.
Mo ló mọ wọ́n ti lù ú àtàrùn kí àti
Wọ́n lù gan-an.
Gbogbo ara ní ọmọ orúkọ.
Àbótẹ̀ lọ́lé lọ́ bá wára.
Tẹ́ńtẹ́bù bí ìtànà ìbọn ọmọọṣẹ́ rẹ ni.
Ó ti dọmọṣẹ́ mi báyìí.
Ẹ ń gbọ́ wá ní ìtẹ̀lé
Ẹ kò fẹ́ kọ́ líìsì ọmọṣẹ́ ta ni? Ẹ kò fẹ́ gbowó.
Ọmọọṣẹ́ wọn àjọ ní.
Ọ̀gá ẹ̀ wá o, ọmọọṣẹ́ correct rìwáyà tó fẹ́ ṣe freedom yìí. Kí ló lè ṣe táwọn ọlọ́pàá fi mú un?
Jọ́kì tiẹ̀ o, ìyẹn dáhùn ọlọ́pàá wa kiri ni ọmọ bẹ́ẹ̀ ń tẹ̀ka.
Tẹ̀ka tẹ̀ka wígbó.
Ẹ kúṣẹ́ o. Ẹ jọ̀ọ́, ọ̀gá la béèrè.
Ọ̀gá pọ̀ náà gbà yìí, ọ̀gá lèmi gan tí mo jókòó yìí.
Ẹ̀yin shop rìwáyà lánàá.
Ìwáyà lè wá ń béèrè. Ẹ gba bíbà yìí, ẹ bá ti gbẹ́ bá ẹ̀yà ń bẹ̀ yẹn, ẹ máa rí ṣọ́ọ̀bù yẹn, ó dá dúró. Ṣọ́ọ̀bù yẹn náà ló dáa jù lọ, kò tó gbà ẹ̀ tóbi dáadáa.
Ẹ̀mí pé ká gbà báyìí, àwa yà báyìí. Ok, Ok, ẹ ṣe.
Ṣọ́ọ̀bù yẹn ló dá dúró. Ẹ máa ra o. Jọ, kí ló ń wí lẹ́ẹ̀kan?
Ẹ kò yé mi, ó kàn ń tẹnu mọ́ tẹ̀ka tẹ̀ka, jẹ́ kó yé mi gangan.
Ó lè já orí fìlà bẹ́ẹ̀ ni dẹ́mu.
Aláyé wa o, tó bá gbá mi ẹ̀yọ̀ kan, máa gbá méjì o. Gbàgbé o, àbójáwọ́ ni.
Ẹ bẹ́ẹ̀ ni, àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé a gbé yín wá síbí, torí pé ọ̀rọ̀ tí a fẹ́ bá yín sọ, a lè máa sọ lójú àwọn tó wà níbí. A wá láti wá tender apology nípa ọmọọṣẹ́ yín kan tá a ṣe arrest.
Ẹni pé?
Ọmọọṣẹ́ yín tá a ṣẹ̀ṣẹ̀ arrest last time.
Àbáyọ ni ó jẹun.
Oh yeah. A wá bẹ̀ yín ni pé kẹ́ má bínú, pé kẹ́ jọ̀ọ́, ẹ má bínú. Yeah.
Jọ, ẹ bá freedom ọmọ ń jẹ.
Actually,
Ọmọọṣẹ́ yín yẹn ńkọ́?
Àá, ẹ lè rí, ó ti ṣe freedom, ó ti lè kó.
Ẹ má bínú, ẹ má bínú. Actually, bọ̀bọ́ yẹn jọ ìkan lára àwọn olùkọ́ tó ń terrorize ibi báyìí.
Ah, Àbáyọ kí jalè ó, bó ṣe wà ń kódà gbogbo ọdún tó lò nù ọgbà ìtẹ́ lọ kò mú nǹkan nìkan mọ́ tí ọmọ dáadáa ni. Má bá yín jíṣẹ́ fún un, kí ló dé yín jíṣẹ́, ṣùgbọ́n yín gbowó káàdì.
Ah ah, àǹtí, bóyá next time tá a bá wá.
Oh, next time, ẹ̀yin ọ̀rọ̀ ẹ̀yin pípọ̀ yóò kò rí bẹ́ẹ̀ mọ́.
Kò rí bẹ́ẹ̀.
Ẹ̀yin wá kí yín yóò sanwó, bẹ́ẹ̀ wá kí yóò tún sanwó.
All right, thank you so much. We have to take our leave now.
Kò sí wàhálà.
All right, All right.
ó dà bá o. Ah, ó ga o, ọlọ́mọdé ajẹ́ ń tán wá. Ẹ kò ní tọ́lá bí ẹ̀kọ́.
Ètò ìpadà kó tó pẹnu mọ́.
Bẹ́ẹ̀ni.
Àbáyọ, adájọ́ ọjọ́ pé bàbá dá oṣù oṣù àkó, ó ṣe freedom lẹ́nìí, ó fi lé pọ́ tí ó fọ̀nà orúkà.
Abẹ́rẹ́.
Àsìkò tó wá ṣe freedom yìí, èkó a máa ké bí ikú fún ẹyà, máa dún bí ẹyẹ fún ẹ, ọmọ èèyàn máa fọ̀n bí ọmọ èèyàn fún ẹ. Wàá wọnú ayé lẹ́nìí yìí, wàá máa ṣiṣẹ́, iṣẹ́ rẹ̀ ò ní díṣẹ́ mẹ́ lọ́wọ́, ó mọ̀ rówó ná, ẹni iṣẹ́ rẹ̀ ò ní dẹ́yìn kọ́.
Ẹ wo kẹ fún alẹ́ mi ló kó.
Yóò kọ envelope fún afárá.
Kí ló ní kọ̀ lọ́rẹ́?
Owó iná ni wọ́n lè farabalẹ̀ jẹ́.
Ó ti fẹ́ máa kó. Mo ṣàdúrà lọ. Mo ṣàdúrà lọ.
Wọ́n wá ṣépè olórí burúkú ọlọ́tí. Ìwọ náà kó o kọ́ sí ó tó fẹ́ fi kì í ṣe ìjẹun báyìí.
Ilé wa bá wọn sí.
Ó yóò jẹ́ wá dáa fún ọ. Mọ ìwọ́nú ayé lọ. Kémi náà mú díẹ̀ nu kínní kọ́ ni pé yóò dáyà dídán ni olórí ibú ni. Wọ́n náà ìdè òjókòó wọ́n náà mú Múnú tó ṣe wá.
Ó tutù. Ẹ̀ mú bẹ́ẹ̀. Kọ́ ló san fáìnì.
Ọ̀gá o.
Ibo ló ti ẹ wọ́n náà ẹ fẹ́ kàtúkọ̀ wò ó wá kẹ́ ó wá kẹ́.
Ọ̀gá o.
Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Àwa lóríṣiríṣi ọgbà mẹ́kọ̀ọ́ ló pè sí. Ọgbà mẹ́kọ̀ọ́. Ìjọ̀gbọ̀n lóríṣiríṣi ọgbà mẹ́kọ̀ọ́ ló pè sí. Ọgbà mẹ́kọ̀ọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Ara mẹ́rìírí mo rí orí olóńgbò látẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́ kún fún ara mẹ́rìírí. Ìjọ̀gbọ̀n lójoojúmọ́, ìjà lójoojúmọ́.
Mẹ́kò kún fún àrà lóríṣiríṣi. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ọgbà Mẹ́kò. Ọgbà Mẹ́kò, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà Mẹ́kò. Ọgbà Mẹ́kò, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà Mẹ́kò. Àrà lóríṣiríṣi, ọgbà Mẹ́kò ló pè sí. Ọgbà Mẹ́kò. Ìjọ̀gbọ̀n lóríṣiríṣi, ọgbà Mẹ́kò ló pè sí. Ọgbà Mẹ́kò. Ọgbà Mẹ́kò, oríṣiríṣi ló ṣẹlẹ̀ níbẹ̀.